Tóyìn.
Tí wàá mọ information nípa yẹn sá.
So ẹ ohun nǹkan tó máa ṣe ni pé ẹ máa ẹ bá kí ni account yín sà? Ẹ pè account yín fún mi.
Ẹ má pa account mi báyìí sá, bó ma account yín bọ̀ tí ẹ má pè mí báyìí.
Lizzy. Máa ẹ ohun ẹ fún mi nọ́mbà yín, ẹ má bínú sà, ẹ ó dọ̀. Mi mọ̀ bóyá ẹ máa lè ṣé fóònù yín sóní WhatsApp bó ṣe máa.
Ẹ pé nọ́mbà yẹn padà kí.
Ẹ má worry, ẹ mo ti kọ́ sílẹ̀, mo get, ẹ má worry, ẹ má worry. Màá wá àwọn èèyàn tó máa bá mi lọ bẹ Lizzy. Mi mọ̀ bóyá ẹ máa lè ṣé fóònù yín sóní WhatsApp.
Àmọ́ wa lórí WhatsApp sà.
Máa ẹ ohun ẹ fún mi nọ́mbà yín, ẹ má bínú sà, ẹ ó dọ̀nù. Ẹ má lè ṣe ni o, ẹ má ní kó máa wọ̀. Ẹ bá lè ṣe bóyá bí voice mail àbí voice note. Kẹ́ ẹ fi sọ pé on behalf of àbúrò yìí, ọkọ sí pé kẹ́ ẹ pé kí kó má bínú pẹ̀lú ọkọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, kó má bínú kó wọlé bá tó bá ti ṣe àti gbogbo àwọn tó bá ti ṣe kọjọ má bínú kọ́ forí jì.
Ohun tí mo sọ fẹ́ gbọ́n yẹn ni wípé tí wọ́n bá lè ṣe voice message, ká bá wọn play ń bí láti bá wọn fi bẹ àwọn tó ṣẹ̀, láti bá wọn bẹ àwọn tí ó ṣẹ̀, láti bá wọn bẹ àwọn tó ṣẹ̀ pé tó bá lè ṣe. Nice. So àwa ń bẹ Lizzy, mi ò ní kó gbọ́ o, family ẹ̀ ni wọ́n bully o, kì í ṣe mi o, pé kó jọ ọ̀tún Ọlọ́run. Ẹ ti rí i pé kò léèyàn báyìí, ẹ ti rí i pé arọ ẹlẹ́sẹ̀ kan tó ń dáràn ní ọmọdé yẹn ń sìn, àti rí i pé kò lẹ́bí kankan tó lówó lọ́wọ́. Hello. Hello. A ti rí wípé arọ ẹlẹ́sẹ̀ kan tí ó ní kankan lọ́wọ́ òun lọmọdé yẹn náà wọ́n sìn, ó ti dáhùn yẹn sílẹ̀ sí báyìí, ó ti dá sí ọrùn àwọn ẹbí ẹ̀. Ó ti dá sí ọrùn àwọn ẹbí ẹ̀. So kò sí tá a lè ṣe sí o, kò sí tá a lè ṣe sí o. Ọdún ẹ̀san ni o. Èyí tó dẹ̀ ṣe ń bọ̀ fún, èyí tó ṣe ń bọ̀ fún, ó kọjá case Lizzy. Ẹ bá mi sọ fún yín, ní tó wà nílẹ̀ fún, tó wà nílẹ̀ fún ọmọdé yẹn, ó kọjá, ó kọjá. Tó bá fi máa di by this time tomorrow, ah, ẹ gbọ́ pé Tóyìn tuntun wọnú wàhálà mi again, because wọ́n ti ń wá Tóyìn tipẹ́tipẹ́, ẹ wọ́n ti ń wá tipẹ́tipẹ́. Ńsìn agogo ẹ̀ ó ti kún àkúwọ́ sílẹ̀. Tó o bá ní àwọn èèyàn tí wọ́n ń support ẹ, àbí tí wọ́n ní kó máa jà lọ, kó máa búyàn lọ, tó bá yá, àwọn èèyàn wọ̀nyẹn wọ́n á fi ẹ́ lẹ̀, wọ́n á bá tiwọn lọ, á wá kú wọ nìkan. Ìgbà yẹn lọ́wọ́ ìyá á lè tó ẹ. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ó ṣe yín sìn. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ bá sọ̀rọ̀ jù sìn, wọ́n á ní mo tuntun gíní.